Ẹ káalẹ́ ẹ̀yin ènìyàn wa gbogbo, mo kí wa níbikíbi tí a bá wà. Ìjẹ́ ó yẹ kó máa bárù wà lọ́wọ́ ọmọ Yorùbá? Ìjẹ́ ó yẹ kí wọ́n máa bárù nǹkan bẹ́lẹ̀ ní ọwọ́ wa? Mo fẹ́ kẹ́ ẹ wá wo fọ́nrán yìí, ẹ wá wo ohun tó ṣẹlẹ̀, ẹ gbọ́ ohun tí arákùnrin sọ lẹ́nu. Ó pera ẹ̀ ní ọmọ 25. Ó lọ́mọ 25 lòun, 25 years old. Lóòótọ́ ò ní ojú, ó dàgbà ju ọjọ́ orí yẹn lọ lójú tèmi fi ń wò. Ṣùgbọ́n ó jẹ́ bẹ́ẹ̀ kò jẹ́ bẹ́ẹ̀, ìjẹ́ ó yẹ kó máa bá rù wá ní ọwọ́ wa? Kí ẹ máa jọyàn ẹgbẹ́kẹ́gbẹ́, ẹ máa pààyàn kiri. Kí ni nǹkan tí ẹ fẹ́ rí gbà nínú gbogbo àwọn ìwà yìí? Ọmọlúwàbí ni wá, ọmọlúwàbí là ń pera wa. Ìjẹ́ wọ́n ń bá ìwà ọmọlúwàbí yẹn, ìjẹ́ wọ́n ń bá lọ́wọ́ wa? Ìjẹ́ wọ́n ń bá ìwà ọmọlúwàbí, ìjẹ́ wọ́n ń bá ní ọwọ́ wa? Òun ni àwọn ìbéèrè tí mò ń béèrè. Ẹ jẹ́ ká wo fọ́nrán náà, a ní lè fa àkókò wa ṣòfò.
Adéọlá kínni?
Adéyínká.
Adéọlá Adéyínká, ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ Abẹ́òkúta ni mí.
Apá abo lábẹ́òkúta?
Ọmọ Mile 2 ni mí.
Sọ̀rọ̀ sókè.
Ọmọ Mile 2 ni mí.
Ọmọ Mile 2.
Bẹ́ẹ̀.
Mile 2 ti bo lábẹ́òkúta?
Mile 2, ọ̀nà Randa ń bíbá.
Ọ̀nà Randa.
Bẹ́ẹ̀ni.
Kí lórúkọ street yìí ní ọ̀nà Randa yẹn?
Iwájú Òbí.
Iwájú Òbí ní Mile 2. Iwájú Òbí ẹ̀ ní ilé yín.
Rẹ̀.
Kí lórúkọ daddy ẹ̀ tán wọn daddy ẹ̀ sí?
Mọ̀rúf.
Mọ̀rọ̀. Iṣẹ́ wo ni wọ́n ṣe?
Alájàpá.
Alájàpá. Wọ́n máa ń wa mọ́tò àbí wọ́n lọ máa ń rajà?
Ó máa wa mọ́tò.
Wọ́n ń wa mọ́tò. Ọ̀nà ibo náà ná?
As in, wọ́n máa ń fi àwọn mọ́tò alájàpá.
Ẹ̀ wọ́n máa kẹ́rù, ọ̀nà ibo náà máa ń ná?
Mi ì mọ ọ̀nà ibi tó máa ń ná torí mo ti kó lọ́dọ̀ wọn ti pẹ́.
Mummy ẹ̀ ń kọ́, ọmọ ìlú wo ni o?
Mummy náà wà, ọmọ Ìjàyè ní mọ́yìn.
Ìjàyè lábẹ́òkúta.
Bẹ́ẹ̀ni.
Ok, kí ni ìnagijẹ tiẹ̀, nickname ẹ̀?
Orí Adé.
Orí Adé. Ìwọ tó ọmọdún ìlú báyìí?
25 years.
25 years. Iṣẹ́ wo ló ń ṣe?
Fashion designer ni mo ṣe.
Ṣé òun kọ́ fashion designer bó ti ṣe tán àbó ti ṣe fúnra ẹ̀?
Mo ti gba freedom.
Bó ti ṣe freedom.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ wo ló ṣe lọ́lọ́ báyìí?
Mi ṣiṣẹ́ ọkàn.
O kò wà ní street?
Bẹ́ẹ̀ni.
O ṣe àkànpọ̀ náà?
Bẹ́ẹ̀ni.
Ìyàwó ẹ̀ kò ti marry?
Mo ti marry.
Ọmọ mélòó ló ti bí?
Ọmọ ẹyọkan.
Ọmọ ẹyọ kan. Níbo ló ń gbé gangan tiẹ̀?
Ojú Òre ni mo ń gbé.
Ojú Òre ní Sango?
Ẹ, Sango.
Side ibo lójú Òre?
Ọ̀nà orí gáàsì yẹn.
Ọ̀nà orí gas ní Ojú Òre.
Bẹ́ẹ̀ni.
Ní Sango ló ń gbé.
Bẹ́ẹ̀ni.
Tọ́ ẹ, à ń ṣe ẹgbẹ́ òkùnkùn, à ń wà jàgídíjàgan, à ń ṣe kínní, báwo ló ṣe bẹ̀rẹ̀?
Ẹnìkan ló mú mi.
Ẹgbẹ́ wo ni wọ́n ṣe tiẹ̀?
Ayé.
Hmm?
Ayé ni mo ṣe.
Ok, mo gbọ́.
So ẹnìkan ló mú mi join ní ẹgbẹ́ yẹn. Ẹni yẹn kò dẹ̀ sí around mọ́.
Ní ọdún wo?
2020. Bẹ́ẹ̀ni.
2020 ló join?
Bẹ́ẹ̀ni.
Nílùú wo?
Nílùú Abẹ́òkúta.
Abẹ́òkúta ń bí?
Bẹ́ẹ̀ni.
Ló ti join ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ok, now àgbà tó ṣe ẹgbẹ́ òkùnkùn yẹn, ó tó àmì tó ti pa?
Mi ò, lẹ́yìn èèyàn méjì yẹn nìkan, kò dẹ̀ ṣe mi nìkan Bẹ́ẹ̀ni.
Èèyàn méjì. Ok, èèyàn méjì yẹn, kí nìkan tí wọ́n ṣe? Báwo lẹ ṣe pa wọ́n? Ẹ̀mí ló lẹ lọ pa wọ́n? Àkọ́kọ́?
Àkọ́kọ́, Basket.
Basket.
Wà náà tó lọ pa J-boy.
Níbo lẹ pa Basket sí?
Ọ̀rọ̀ ìjókòó náà ni.
Ìjókòó. Ok, má sọ̀rọ̀ lọ.
Èkejì.
Sọ̀rọ̀ Basket yẹn, báwo lẹ ṣe pa yẹn? Kí ló ṣe?
Òun náà wà láàárín àwọn tó pa J-boy.
Ok.
So
Ọdún wo náà pa J-boy?
Ó ní ó máa last year.
Last year. Ìgbà wo lẹ wá pa?
Láyé last year náà.
Last year náà ni. Báwo lẹ ṣe pa? Báwo lẹ ṣe bolẹ̀ ka mọ́?
So à ń bọ̀ láti party ní Àdìsá fírì. Àdìsá dẹ́ bóyá rí tó máa lé, òun náà sá lọ, àdéjọ́ lé Àdìsá.
Ẹ̀yin mélòó lẹ ń bọ̀ láti party yẹn?
Àwa mẹ́rin.
Ẹ̀yin mẹ́rin. Kí lórúkọ ẹ̀yin mẹ́rin yẹn?
Èmi, Àdìsá pẹ̀lú Lẹ́kan àti Ọ̀pá.
Àti Ọ̀pá lẹ́lẹ̀. Ṣé o sọ pé party lẹ ti ń bọ̀ àbí ẹ really ti plan ẹ̀ ń wá káàkiri?
Àwa káàkiri, party la ti ń bọ̀. Mi mọ̀ pé Àdìsá gan dìbọn mú.
Àwọn òrùka àdìbà Àdìsá ń bọ̀ lọ party yẹn?
Mi mọ̀.
Ń bọ̀ lẹ ti lọ party?
Ẹ̀hún side ẹ̀hún ọ̀nà Tókì yẹn, àdéjọ́kadà Ìtókì.
Party wo lẹ lọ ń bẹ̀?
Ìkan náà àwọn ọ̀rẹ́ ẹ̀ náà ló ń ṣe birthday party.
Birthday party lálẹ́ àbí?
Ní bẹ́ẹ̀ ni.
Lálẹ́. So ẹ ṣe wá kúrò ní birthday party yẹn, aago mélòó kúrò ní birthday party yẹn?
Àárọ̀ la kúrò ńbẹ̀.
Ok, ṣe mọ́jú ni?
Ẹ̀.
So àárọ̀ yẹn lẹ wá gbé, party lẹ ti conclude?
No.
Lẹ wá gbéra.
A fẹ́ máa lọ. A fẹ́ máa lọ sí kóníkálukú máa lọ. Ní Àdìsá fi rí.
Ok, bí time wo?
Àárọ̀.
Bí time wo láàárọ̀? Ṣé fẹ́rẹ̀ láàárọ̀ kùtùkùtù ni?
Ilẹ̀ ti mọ́ náà.
Lẹ ti mọ́ díẹ̀ àbí? Báàbí 5, 6?
No, nǹkan bí i 7 yẹn.
7. Gbélé tó gbélé wá ka mọ́.
So bá Àdìsá dẹ̀ ṣe rí, ó dẹ̀ lé, bóyá lé, ó dẹ̀ yìnbọn fún un.
Gbàtà ó ṣubú, ẹ ó yìnbọn fún wa?
Ó yìnbọn fún un.
Ok.
Ó dẹ̀ lọ, oníkálukú dẹ̀ lọ.
Kí lẹ yọ lára ẹ? Yọ lára?
Náà yọ kankan lára ẹ̀.
Ṣáwọn èèyàn ò sí ládùúgbò yẹn gbà yẹn ni? Àwọn èèyàn ò sí lára ǹdì ni?
Àwọn èèyàn wà lára wọn.
Everybody wá sá lọ.
Bẹ́ẹ̀ ni sàn.
Ok, ẹnì kejì tẹ́ ẹ pa, báwo lẹ ṣe pa yẹn? Wọlé pa sí?
Ẹnì kejì yẹn, ó wà lára àwọn Ṣeun, ó wà lára àwọn tó pa Àdìsá.
Kí lorúkọ yẹn? Ṣé olórúkọ yẹn? Kí ni nickname ẹ̀?
Mi ò mọ nickname ẹ̀, orúkọ tí mo mọ̀ sí ni.
Ó wà lára àwọn tí ó pa Àdìsá tí ó jẹ́ ọmọ ẹlẹgbẹ́ tí yín?
Bẹ́ẹ̀ni.
Ok, níbo náà pa Àdìsá yẹn sí?
Ìjókòó náà lọ gbá sí.
Ok, nígbà tí Àdìsá ló pa ẹni tí ẹlẹ́ẹ̀kọ́ pa yẹn àbí?
Ìyẹn wà náà tó pa J-boy.
Ok.
Làdìsá fi rí, làdìsá náà fi pa. So Àdìsá náà gbà tó máa pa ń sìn, Ṣeun yẹn náà wà lára àwọn tó lọ pa Àdìsá.
tó pa Àdìsá.
Bẹ́ẹ̀ni.
Ṣeun yẹn sílẹ̀ yín wá pa.
Bẹ́ẹ̀ni.
Gbà tó ń pa alákọ̀ọ́kọ́ yẹn, ipa olùkó, ipa olùkó, kí ni ìwọ ṣe ń bẹ̀?
Ṣé ti Tàlákọ̀ọ́kọ́ yẹn, àjọ lé ni, mi lè parọ́.
Alákọ̀ọ́kọ́ yẹn. Ok, ìwọ wo, kí ni wọ́n ṣe ń bẹ̀?
Mi ṣe ọkàn àjọ lé ní Àdìsá wà, Àdìsá nìkan nìbọn wà, ó dẹ̀ yìnbọn fún un.
Ẹ̀dẹ̀ kúrò ń bẹ̀. Ẹlẹ́kejì yẹn pa olóko?
Ìgbà ẹlẹ́kejì yẹn náà, mo kàn dúró ni.
Ó dúró?
Bẹ́ẹ̀ni.
Ẹ lé yẹn ni?
Ọtí àwọn èrò pọ̀, ọtí lé.
Táìmù wo bí aago mélòó ni?
Ọwọ́ ìrọ̀lẹ́ ni.
Ọwọ́ ìrọ̀lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó tó aago mélòó?
Bí nǹkan bí aago 4 ṣá.
Ó tó bí 8 alẹ́. Aago 4. Aago 4 yẹn, àwọn èèyàn wà everywhere náà, ẹ̀ bẹ̀rù pé àwọn èèyàn lè mú yín bẹ̀ yẹn?
Àbí sùúrù, daddy.
Ìbọn mélòó lẹ́kọ̀ọ́ lọ?
Mi ọ̀run mi ìgbóhùn gan. Mo mi mọ̀ pọ̀ tí ọ ti mú gan. Ìgbà tí má fi súnmọ́ bẹ́ẹ̀, mo rí pé Ruben ti ṣá. So
Ok, ìyẹn ló ń sọ wípé ẹ tó 15 tẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tẹ̀lé yẹn lọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, ibo lẹ pa yẹn sí?
Ọgbà rẹ̀ náà lọ pa sí.
Sáìdì ibo lọ́gbà ayọ̀?
Sáìdì ọgbà rẹ̀ náà ni.
Sáìdì ibo lọ́gbà ayọ̀?
Ẹnu bridge.
Ẹ́?
Ibi bridge yẹn ni.
Ibi bíríjì ọgbà ayọ̀ yẹn lẹ ká yẹn mọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin 15 lẹ lé yẹn, àbí?
Mi ò bá wọn, mo ìgbà tí má fi débẹ̀, mo rí pọ́ ti pé ọ ti mú èèyàn kan pọ́ ti ṣá.
Ìwọ àti talẹ́jọ lọ síbẹ̀ ìgbà tẹ́fẹ́ tó ń pa ènìyàn? Ìwọ àtàwọn olè jọ débẹ̀?
Èmi àtàwọn kọ̀ọ̀kan náà ni.
Àwọn mẹ́mbà yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Àwọn yìí mélòó?
Àwa mẹ́ta.
Ìwọ àti tayá dárúkọ.
Ilé kan wà ń bẹ̀.
Ok.
Michael náà dẹ̀ wà ń bẹ̀.
Àti ìwọ, àbí?
Bẹ́ẹ̀ni.
Lẹ́kàn dáńsì?
Òun náà wà ń bíbà.
Michael ńkọ́?
Òun náà wà ń bíbà.
Ok, èwo ló ní wọ́n pa nínú yín?
Àdìsá.
Àdìsá ló ti kú, àbí?
Bẹ́ẹ̀ni.
Ok, now, kí ni báwo lè ṣe pa yẹn? Ṣé ìbọn ni wọ́n yìí fún yẹn náà ni àbí àdá náà?
Ọ̀ṣà aládàáni.
Wọ́n ṣe aládàá pa ni? Apá àbúrò ti ṣe aládàá?
Ruben ló ṣá lé lórí.
Ẹnìkan ò lè ṣá.
Òun ló ṣá.
Ẹni mélòó?
Ìgbà tí mi gan máa fi débẹ̀, mo rí pé ọ ti pé ọ ti pé ó ń ṣá.
Wọ́n ti yanjú ẹ̀. Ó ṣá lọ́wọ́.
Ọlá kó dẹ̀ jẹ́ pé Àdìsá yẹn àbúrò Ruben ni.
Àdìsá, Àdìsá.
Àdìsá tọ́pa àbúrò Ruben.
Àbúrò Ruben ni. Ok, Ruben dàbọ̀ Ruben wa.
Ruben náà wà níbà.
Ok, so kí ni wàá yọ lára yẹn?
Ọ̀yọ́ orí ẹ̀ ni ó gbé sórí bridge.
Orí ẹ̀ lẹ yọ?
Ni Ruben gbé sórí bridge.
Orí bíríjì ọgbà ayọ̀?
Ẹ̀.
Ẹ̀ ṣègbà tọ́lọ́pàá débẹ̀ lẹ gbé orí yẹn sórí bíríjì?
Rárá, bóyá gbé síbẹ̀ everybody tá làwọn ọlọ́pàá dé lọ́bi lé everybody.
Ok, ṣé bẹ́ẹ̀ náà ti mú yín?
Ibẹ̀ kọ́ ló ti mú wa.
Ẹlẹ́kẹta ńkọ́?
Mi bá wọn lọ bí ọkàn wọn lẹ́yìn.
Hmm?
Mi ò bá wọn lọ bí ọkàn lẹ́yìn.
Látẹ̀yìnwá, ó tó yàn mélòó ni wọ́n ti fúnra ẹ̀ tó ti?
Mi ò pààyàn rí.
Ẹ́?
Mi ò pààyàn rí.
Lẹ́yìn méjì yẹn tó bá wọn lọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Méjì yẹn kọ́ ló bá wọn pa?
Bẹ́ẹ̀ni, mo bá wọn lọ.
Ok, now, kí ni àmọ̀ràn ẹ fún àwọn boys tí wọ́n ṣe ń hùwà ìpànìyàn báyìí?
Pé kó jáwọ́, pé kó jáwọ́.
Hmm?
Pé kó jáwọ́.
Wọ́n jáwọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ yóò pè ní?
Kò pé o.
Ẹ́?
Kò pé o. Tó bá pè mí ní débi o.
Àti ìgbà tí wọ́n ti ṣe ẹgbẹ́ òkùnkùn báyìí, kí làwọn àǹfààní tó ti jẹ? Àwọn bí àyàn ń ṣe ìyàwó, ẹgbẹ́ ló dáwó fún mi, àbí àyàn ń ṣe ìkómọ, ẹgbẹ́ ló ṣe fún mi, àbí mo fẹ́ ṣe irinṣẹ́, mo fẹ́ wọ school, àǹfààní wo?
Mi ò jàǹfààní kankan rí. Mi ò jàǹfààní kankan rí.
Ẹ́?
Mi ò jàǹfààní kankan rí. Ó tún fi ń kó bá mi ni.
O jàǹfààní ọ̀kan rí?
Mi ò jàǹfààní kankan rí o.
Ṣùgbọ́n ẹ bá ń ṣe fàájì dáadáa láàrin ara yín.
Pé kò sí fàájì náà tá a fẹ́ ṣe náà.
Ìwọ mú gbó?
Mi ò mú gbó sà.
Sìgá ńkọ́?
Mi ò fa sìgá.
Àfọ̀tí nìkan?
Bẹ́ẹ̀ni.
Ọdún kò sí fàájì kankan náà lẹ́nu ṣe?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá mú ẹ tẹ́ fi ń ṣe àwọn iṣẹ́ yẹn, oríṣi àwọn kan?
Àbí sùúrù, daddy.
Ẹ́?
Àbí sùúrù sà.
Ṣé tó bá láǹfààní àti kúrò nígbà ìsìn, ṣé wàá tún?
Ah, daddy, mi ò lè wà pẹ̀lú wọn mọ́.
Láàrin ìṣẹ́jú kan sí méjì, gba àwọn ètò kù ẹ̀ wọ́n sì wà ní ẹgbẹ́ ìgbà wọn lámọ̀ràn.
Kò bá jẹyẹ, kò bá jáyè, kó jáwọ́ ni.
Sọ slang kan tẹ́ máa ń lò, sọ ní slang yín pé láwọn slang tẹ́ máa ń lò.
Mi ò mọ slang.
Ẹ́?
Mi ò mọ.
O mọ slang tẹ́ máa ń lò?
Pé kó jáwọ́ náà ni, daddy.
Hmm?
Pé kó jáwọ́ náà ni.
Ṣé kò tó ń ṣe ìsìn, ṣé ìyàwó ẹ̀ ti gbọ́?
Òun náà ti gbọ́.
Ó ti gbọ́?
Bẹ́ẹ̀.
Ọmọ ẹ̀ náà ti gbọ́? Ọmọ ẹ̀ tọ́dún mélòó?
Kò ní lè ju 5 years.
Tọ́mọ ẹ bá gbọ́ pé wọ́n ti mú daddy mi, daddy mi ṣe ẹgbẹ́ òkùnkùn, ṣé ọmọ ẹ mọ̀ pé ó ṣe ẹgbẹ́ òkùnkùn?
Kò mọ̀.
Ọmọ ẹ ò mọ̀, ìyàwó ẹ mọ̀?
Òun náà mọ̀, bọ̀ ó ṣẹ̀ máa mọ̀ báyìí.
Hmm?
Òun náà ṣẹ̀ máa mọ̀ ni.
Àwọn tẹ́ ń pa, tẹ́ ń ṣe léṣe, tẹ́ ń lé káàkiri yẹn, ṣé pẹ́ pọ́ mo tiẹ̀ náà ṣe bẹ́ẹ̀ ń lé káàkiri, ṣé ó lè máa dùn?
Inú mi ò lè dùn sà.
Ẹ́?
Rárá sà.
Rárá?
Bẹ́ẹ̀.
Wò tó náà máa ń nà ìyàwó ẹ̀ náà?
Mi kì í máa nà.
Ẹ́?
Rárá.
Tí inú bá bí ẹ àbí tẹ́gbẹ́ ẹ bá gún ẹ?
Rárá sà.
Ẹ́?
Rárá.
O sure?
Bẹ́ẹ̀ ni sà.
Now, kí ló fẹ́ látọ̀dọ̀ ìjọba tó gbogbo ọmọ Nàìjíríà?
Kó ṣíjú àánú wò mí ni, kó jọ̀ọ́ kó ṣàánú mi.
Bẹ gbogbo ọmọ Nàìjíríà pé tọ̀ tó bá láǹfààní láti bọ́ nílé yìí o.
Mi ò ní.
Bẹ gbogbo wọn ọmọ Nàìjíríà àtàwọn kúrẹ̀ ṣàlọ́ kó dẹ̀ gba àwọn ọ̀rẹ́ lámọ̀ràn.
Mo bẹ gbogbo ọmọ Nàìjíríà. Mo bẹ gbogbo àwọn ọmọ Nàìjíríà àtijọba àti everybody pé kó ṣàánú mi, pé tí n bá ti bọ́ ní ilé mi ní ever ní ayé mi bá mi bá wọn rìn pọ̀ mọ́.
Àtijọba. Àwọn ọ̀rẹ́ ńkọ́?
Gbogbo wọn mi ní kó ní kálukú wà.
Tó bá sọ pé òṣèmọ́ náà, ṣé wọ́n máa fẹ́ lẹ̀?
Ah, kó tó bá ti wọ̀n kó ṣe, daddy, bọ̀ lọ́dọ̀ tèmi ò, mi ò ṣẹgbẹ́ mọ́.
O ṣẹgbẹ́ mọ́?
Bẹ́ẹ̀ ni.
Orúkọ ẹlẹ́kọ̀ọ́ sí?
Adéọlá Adéyínká.
Ìnagijẹ?
Orí Adé.
Orí Adé, Orí Adé one.
Ṣé ẹ gbọ́ ohun tó ń sọ lẹ́nu? Ẹ gbọ́ ohun tó ń sọ lẹ́nu. Ìwọ tí o lọ kọ́ṣẹ́ oníṣẹ́ lọ́wọ́, o dẹ̀ ti ń join ẹgbẹ́kẹ́gbẹ́. Wọ́n ní ẹgbẹ́kẹ́gbẹ́ òun ló máa ń ba ìwà rere jẹ́. Irú àwọn wo ló ń bá rìn? Ẹ̀yin tẹ́ wà nírú àwọn ipò yìí, nírú àwọn position yìí, tẹ́ ń kẹ́gbẹ́kẹ́gbẹ́ kiri. Láyé àtijọ́, àwọn tó bá ń lọ, àwọn student, àwọn tó wà ní institution, àwọn ẹ̀ la máa ń kọ́kọ́ wà ní court. Gbọ́n nísìnyí, Wọ́n ti kúrú mọ́ ṣàpá, wọ́n ti join gbogbo àwọn mechanic, gbogbo wọn náà ló ti join. Wọ́n join ẹgbẹ́kẹ́gbẹ́ nítorí àti máa fi máa hùwà kíwà kiri, láti máa oppress. Nǹkan tó ń wu ẹlòmíì láti fi máa join nìyẹn, láti fi máa oppress ọmọlàkejì tó dẹ̀ jẹ́ pé ẹ̀tẹ́lẹ̀ ẹ̀ bá ń bẹ̀. Ẹ wo ibi tó máa lọ end ẹ̀ sínsìn. Ẹ wo ẹ̀yin ènìyàn wa, àní rí jù báyìí lọ. Ẹ ṣeun.